Ẹ káàbọ̀ sórí ìkànnì yìí níbi tí a ti ń kọ́ àwọn ògo wẹrẹ wa ní èdè abínibí Yorùbá. Ẹ̀kọ́ nípa èdè abínibí Yorùbá òun ni à ń mú wá fún yín, òun láti máa mú wá fún yín lóòrèkóòrè. Mo kí ẹ̀yin ògo wẹrẹ wa, mo sì kí gbogbo ẹ̀yin olólùfẹ́ sí èdè abínibí Yorùbá. Ẹ káàbọ̀ sórí ètò yìí. Orúkọ mi ni Ọ̀mọ̀wé Oyèdòkun Àwọlérè. Ohun tí a máa gbé yẹ̀wò báyìí ni ẹ̀dá ènìyàn láwùjọ. Kí là ń pè ní ẹ̀dá ènìyàn láwùjọ? We shall be examining human beings in the society. We shall be examining human beings in the society. Ní báyìí, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ lórí bàbá. Let us start from the father. Bàbá.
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 Bàbá in the family setup is the father.
Bàbá in the family setup is the father.
Ìyá. Ìyá.
Ìyá.
Ìyá in a family setup is the mother.
Ìyá in the family setup is the mother.
Ọmọ.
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 Ọmọ in a family setup is the child.
Ọmọ in the family setup is the child.
Àwọn ọmọ.
Àwọn ọmọ.
Àwọn ọmọ.
Àwọn ọmọ.
Àwọn ọmọ.
Àwọn ọmọ.
Àwọn ọmọ in the family setup are the children.
Àwọn ọmọ in the family setup are the children.
Ọmọkùnrin.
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 Ọmọkùnrin is the male child.
Ọmọkùnrin is the male child.
Ọmọbìnrin.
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 Ọmọbìnrin is the female child.
Ọmọbìnrin is the female child.
Àríbótó ríbótó mo gbá máa jó e. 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 Ta ni lè bí kó má gbẹjọ́? Ta ni lè bí kó má dunnú o?
Àwọn òbí nínú ìdílé kan
Àwọn òbí nínú ìdílé kan
are the parents.
Are the parents.
Àwọn ẹ̀gbọ́n.
Àwọn ẹ̀gbọ́n.
Àwọn ẹ̀gbọ́n
Àwọn ẹ̀gbọ́n.
are the older ones among the siblings.
Àwọn ẹ̀gbọ́n are the older ones among the siblings.
Àwọn àbúrò.
Àwọn àbúrò.
Àwọn àbúrò.
Àwọn àbúrò.
Àwọn àbúrò are the younger children among the siblings.
Àwọn àbúrò are the younger children among the siblings.
Mo fẹ́ kẹ́ pàtẹ́wọ́ fún ara yín o.
Àríbótó ríbótó mo gbá máa jó e. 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 Ta ni lè bí kó má gbẹjọ́? Ta ni lè bí kó má dunnú o?
Níbí ni à ń dẹnu dúró lórí ẹ̀ka ètò tòní. A ó tún máa tẹ̀síwájú ní kò pẹ́ kò jìnnà. This is where we are rounding up On this episode. We shall continue on the same episode next time. My name is Dr. Oyedokun Awolere. Thanks for following.